Bí time wo la ní sísọ àkàfẹ́ mọ́?
Mo rò pé ó ti 2:30, 2:45 pẹ̀lú information tí mo get.
Alhamdulillah, salatu wassalamu ala rasulillah. Àwọn àlàyé tí a ti ṣe ní general òun náà nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, tá a bá tún débẹ̀ yẹn náà, wọ́n tún máa ṣàlàyé fún wa náà tá a bá fẹ́ ṣe every step tá a bá ṣe. Àwọn ìdájọ́ yòókù tó bá need, wọ́n mọ̀ pé wá sákèsì sí. But kí n fi àwọn information yìí kún ẹni tá bá wá ní béèrè, gẹ́gẹ́ bá ṣe béèrè nígbà tá a sọ̀rọ̀ Umrah tán, ká tún béèrè náà tá bá sọ̀rọ̀ Hajj tán. Tẹ́ bá gbàgbé, ẹ̀yin ó rí pé a sọ pé constant àkàrù tí ẹni tí bá ń ṣe Umrah ó máa ṣe láìgbà tó bá ti gbé ara mi, ó ní labbaik Allahumma labbaik títí tí ó fi wọnú tọ̀wáfù. Ṣẹ́rí bó ṣe wà yẹn fún Umrah yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe wà fún Hajj náà. Láti wá jọ́ kẹjọ yẹn tó ti gbé ara mi yẹn, labbaik náà ni ó máa ṣe. A ṣe labbaik yẹn jọ́ kẹjọ yẹn tó bá dé Mínà. Nínú nǹkan tó tún máa ṣe, yóò ṣe labbaik náà tó bá dÁràfá, tó bá gbọ́mẹ́, tó bá dé Muzdalifa, yóò ṣe labbaik náà tí ó ṣe títí tí ó fi débi tí ó ti jùkò níjọ́ ẹlẹ́kẹwàá. Tó bá ti bẹ̀rẹ̀ sí jùkò báyìí, àwọn àfáà kan ní yóò stop labbaika, àwọn kan ní yóò sọ tí ó fi jùkò tán. Àmọ́ ẹja mọ́ àwọn kan sọ pé tó bá ti bẹ̀rẹ̀ sí jùkò. So constant nǹkan tí èèyàn máa rántí dáadáa, labbaika Allahumma labbaika yẹn. So Hajj á ṣe fún yẹn báyìí. Then ìkejì ó ní pé ẹ̀rí pé a ti ń sọ nǹkan táwọn ọkùnrin ó wọ̀. Obìnrin, aṣọ bóbìnrin ṣe múra, bóbìnrin mùsùlùmí ó ṣe múra náà ni yóò múra. Àmọ́ nǹkan méjì kan bẹ tóun náà gbọ́dọ̀ pay attention sí tí ò ní ṣe. Kò ní fi glove sọ́wọ́, kò sì ní fi nìkọ́ọ̀bù sójú. Kò ní fi nìkọ́ọ̀bù sójú, ìṣètúmọ̀ rẹ̀ ni pé kò ní bojú, kìí ṣètúmọ̀ ẹ̀ ní. Gẹ́gẹ́ bá ti ṣàlàyé fáwọn ọkùnrin, in tí wọ́n fẹ́ ká ṣe tá bá ti ṣe harami ni pé àwọn aṣọ tí wọ́n ṣe fún oríkèé ara, nìkọ́ọ̀bù náà pé nìkọ́ọ̀bù kìí ṣe gbogbo tán fi ń kọ́bù ojú ni nìkọ́ọ̀bù. Nìkọ́ọ̀bù lèyí tó ṣe pé wọ́n lẹ̀ mójú báyìí, tí wọ́n so lẹ́yìn báyìí, tó fi báyìí lẹ̀ báyìí, aṣọ ojú nìyẹn. Gẹ́gẹ́ bí glove náà ṣe jẹ́ aṣọ ọwọ́, gẹ́gẹ́ bí socks ṣe jẹ́ aṣọ ti tẹ̀ṣẹ̀ ẹsẹ̀. Ọlọ́run ọba wá bùn àwọn obìnrin ní tẹ̀ṣẹ̀. Ṣẹgbọ́, ó bùn yín, ẹ lè wọ socks, àmọ́ kó bùn yín pé kẹ́ ẹ lo nìkọ́ọ̀bù sójú fún Hajj àbí umrah, bọ̀ kò sọ pé ẹ lè cover ojú. Gẹ́gẹ́ bó ṣe yí pé ta bá ní káwọn ọkùnrin náà káwọn náà má wọ orú aṣọ tó ń wọ̀ yìí, kìí ṣe yí pé wọn ò lè má sọ yìí kán dàbúrà, wọn ò lè wọ̀ ni. Nísìnyí báyìí lọ sí Hajj, agbádá táwọn èèyàn lè dá agbádá búra, bọ̀ kò lè wọ̀ bí agbádá. Ṣẹgbọ́n mi? So now obìnrin tó ń bá nídìí àti bojú, ní tí ó ṣe ò ní pé a wá aṣọ tí ó àtàchì mọ́ bọ́yá bí jìlbábẹ̀ tí a kàn dá wálẹ̀ báyìí, kò ní jẹ́ ìtí ó sọ báyìí tó bá ní ìdí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, because àwọn èèyàn wọ́n ní confusion bí kiri àwọn táwọn bá mojú bó làwọn ò ṣe ṣe. Yes, kẹ má lo nìkan obìnrin tó kọ́ máa rẹ̀ òní nígbà tí ẹ bá ti ń ṣe ara mi lọ, whether ẹ ṣe umrah àbí ẹ ṣe Hajj. Tẹ́yìn náà bá ti parí umrah tán ṣe tán ní àríjọ́ kan, ẹ lo nìkan obìnrin padà. Tẹ́ bá tó parí Hajj tán, ẹ bóyá ẹ parí Hajj déjọ́ ẹlẹ́ẹ̀kẹwàá, débi pé ẹ fi ṣe tọ̀wáfù lè fádọ́ tẹ́tẹ́ tẹ́ bá ti jùkò, ẹwọ́n mi, tẹ́ bá fi lè jùkò níjọ́ ẹlẹ́ẹ̀kẹwàá yẹn, òkú náà làwọn kan tán jù, ẹ lo nìkan obìnrin padà. So nìkọ́ọ̀bù ni irú ilé ilẹ̀ nílò, but ẹ lè daṣọ báyìí látọjú, and èyàn sì lè sí ojú náà. So bẹ́ẹ̀ tó bá gbẹ́tọ̀ kò fẹ́ sójú rẹ, Nìkọ́bù kọ́ ní ó lò. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tí bá ń ṣe ara mi lọ́kùnrin kò lè cover orí ẹ̀. A lè dé fìlà báyìí, a lè dáṣọ náà borí, kódà tá a bá fẹ́ sùn, àmá lè cover ojú. Ìgbàláyé wà pé ojú lè wà covered. Kí ló wà tá a fi ń sọ̀rọ̀ ojú? Ẹbí gbà kí láwọn èèyàn fẹ́ cover ojú fún? Fáwọn tán máa ń béèrè pé sáà lè lo nose mask. Àtọkùnrin àtobìnrin ẹ́ a lè lo nose mask. Ojú obìnrin kó má lo nìkọ́ọ̀bù sí, ọkùnrin ìrọ́mù tí ò sí lójú tẹ́lẹ̀, orí ní ṣe wá. Tẹ́ntà bá ń ṣe ara mi, a lè súnmọ́ obìnrin. Tá bá ń ṣe ara mi, a lè lo perfume wáì tàti gbára mi. Bá ṣe ara mi, a lè gé kaná. Tá bá ṣe ara mi, a ò lè dánrí, a lè kọ́tì mú. Bọ̀ ká sọ wípé nísìn a wà ní hajj, ó wá rẹ̀yàn, àbí òòrùn yẹn mú débi pé ó rẹ̀yàn nígbà ẹgbọ́ èmi fẹ́ kọ́fí nǹkan kọ́fà orí. Tó bá serious dé pé yẹn láti fi kọ́fà orí, ẹni yóò fi kọ́fà orí, á wá ṣètànà. Bọ̀ kọ́fà orí táwọn yìí ò kò wà applicable sí pé èèyàn lo umbrella. Bẹ́ẹ̀ bá lọ umbrella, kò sí nǹkan kan, èèyàn lè lo umbrella. Gbọ́mi, èèyàn lè wà lábẹ́ mọ́tò tó wà cover, èèyàn lè wà lábẹ́ building tó wà cover. Nǹkan tó ṣe pé kò nílẹ̀ mórí là ń wí. Èèyàn lè lo ago. Ṣẹgbọ́n mi, èèyàn lè lo ago ní hajj. So ara nǹkan téèyàn tún lè ṣe, èèyàn lè wẹ̀, èèyàn lè dami sórí, èèyàn lè yarun. Kẹmà tó tó pá sọ pé bọ́yẹ̀ èèyàn ò lè gẹrun, kò lè kọ́tún pápá, téèyàn bá yarun irun rẹ̀ yóò já, èèyàn lè yarun. So then ọkùnrin kò lè wọ socks. Bàtà tí ó wọ̀ náà kó má jẹ́ bàtà tí ó cover kókósẹ̀ rẹ̀. Kò lè wọ́rọ́ àwọn búùtù tí ó wà ṣúù tí ó cover gbogbo, tí ó kọjá gbogbo kókósẹ̀ dókè. Slippers ni ó wọ̀ àbí sandal. Àwọn èèyàn máa ń béèrè pé ó ti láwọn kúfù kan táwọn èèyàn máa ń wọ̀ pé ṣé èèyàn lè wọ kúfù sí tó bá wá gé, ṣé yóò gé, ṣé kò ní ṣe ìrìnà kan. Àwọn kọ́ ni pé ìdájọ́ ni pé má wọ kúfù. Ẹgbọ́n, fọ́kùnrin kò lè wọ socks, kò lè wọ kúfù náà. Now náàlù wọn ní káwọ̀ káwọ̀ bàtà bí slippers. Anybody tí ò bá wá rí yẹn, lànàbì sọ fún kó kéé kó wá wọ kúfù. Níbi hadisi kan wọ́n ní kó wá kọ́ ti khuf tí ó fi lè expose kókósẹ̀ so that kò ní jọ, yóò fẹ́ jọ bí slippers. Another riwaya wọ́n sọ pé tọ̀ tí ò bá ti rí bàtà ó lè wọ khuf. Òun làwọn brothers máa ń béèrè pé sáwà kọ́ tiẹ̀ ní wọn ò fọ́fẹ̀ kan ní kó má dé bẹ́ níbẹ̀rẹ̀. Ó ṣe wá sọ pé ò ní rí slippers. Slippers ní ọkọ̀ lè wá tí ò ní cover ẹ̀. Tó bá ṣe kó bá wá fọ́ọ̀lù síbẹ̀ láìsẹ̀ máa sọ pé èwo ló yẹ kó wá ṣe. Àwọn wallahu alam, opinion méjì ló wà ńbẹ̀. Èyí tó súnmọ́ ò ní pé béèyàn bá ní kófì gan kò gbọ́dọ̀ wọ kófì tí ó cover kókósẹ̀. Wọn ni jùmúrù wà lórí ẹ̀. So àwọn nǹkan tó jẹ́ bí àwọn nǹkan tí a lè ṣe nù. So dẹ̀ àwọn nǹkan tó ṣe pé a lè ṣe, èèyàn lè họ orí rẹ̀ kí irun rẹ̀ já, ó lè yarun tó bá nídìí àti bóyá gbóòórùn nǹkan lọ́fíńdà ní àbẹ́nìtì, ó lè gbóòórùn rẹ̀. Ọkùnrin lè kọ́fọ̀ ojú ẹ̀, tí ìkan náà èèyàn bá kán, èèyàn lè kọ́tẹ̀ ojú gbogbo nǹkan tán ní a máa ṣe yìí pátápátá, bí èèyàn bá ti ṣe kan bẹ̀ yóò sàn tara. Ìtanràn rẹ̀ ọ̀kanú mẹ́ta yìí ni ó mú. But ó wà fẹ́ni tó ṣe pé ó máa máa ṣe ni, ẹni tó gbàgbé àbẹ́ni tó ṣe mistake ṣe, kò sí nǹkan lórí. Ó sì máa ń ṣẹlẹ̀ dáadáa. Ohun kan tó kéèyàn ṣe, èèyàn sáré ṣe àìfẹ́ Mo sáré gé ìkánà mi, tẹ́ bá gbà kò sí nǹkan kan. Gbogbo tẹ́ èyàn sì máa gbàgbé dáadáa, ó kọ́ mọ̀ dáadáa. Kó tó lè mọ́yàn láà yóò pẹ́. Ẹ̀hẹ́n. Gbogbo tẹ́yàn bá rọ pé èyàn gbàgbé ni àbí kó mọ̀ wọ́n bùn. Àmọ́ èyí tó bá máa mọ̀ ṣe ni ó sọ̀tàn kí ni ìtanràn náà, ọ̀kanu mẹ́ta yìí ni ó mú nínú kó pa ẹran, èyí tó kéré jù ní ewúrẹ́, ní dídé irú ewúrẹ́ tó wọ iléyá, àbí kó fún tálíkà mẹ́fà lóúnjẹ, àbí kó gbààwẹ̀ ọjọ́ mẹ́ta. Èyí tó bá lè múnú rẹ̀ mẹ́ta. Ó ní tó fi jẹ́ wọ́n fi ń sọ báyìí ní kí ṣe bá pẹ́ tó bá gbàgbé, àgbà tí èèyàn bá gbàgbé tó pẹ́ wá sí mọ̀ tí kò sí ìdájọ́, kí ló dé táwa ń sọ, kò sẹ́nìkan tó fẹ́ mọ̀ mọ̀ ṣe. Òun ni pé ṣẹ̀rí àyọ̀ kò pé kọ́dà tó bá rẹ̀ èèyàn, téèyàn bá wá ní ìdí àti ṣe nǹkan yẹn náà yóò tún sọ̀tàn. Pé tó wáyé pé ẹni ta ní kó máa gẹrun ní sọ̀rọ̀ àpá, ó wá rẹ̀ nípa sínú yìí dààmú mi, máa gẹrun pé ó lè gẹrun, àmọ́ yóò ṣe kànú mẹ́ta. Òun là á fi ń sọ. So, in summary, hajj tá a fẹ́ ṣe, iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ níjọ́ ẹlẹ́ẹ̀kẹjọ agbára mi. Níjọ́ ẹlẹ́ẹ̀kẹjọ yẹn náà á sùn Mínà. Ìrun náà lákìbẹ́ á sì máa sin lọ́hùn, á máa ṣàdúrà. Láti bẹ̀ láàárọ̀ ọjọ́ kejì, níjọ́ ẹlẹ́ẹ̀kẹsàn, Arafa là ń lọ. Arafa tá lọ yìí nǹkan, tá a bá ti débẹ̀, tóòrùn bá ti yẹ̀ látàrí ta kí zúrì àtàsírí, ẹ́ ta kí zúrì àtàsírí láti bẹ̀rẹ̀ àdúrà, ká sì serious pẹ̀lú àdúrà náà. Arafa gangan bẹ mùdùmùdù hajj ni o. So a ṣàdúrà yìí tí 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 ó fi di Maghrib ó súnmọ́. Arafa tá a sì ń lọ kìí sókè, gbogbo àti èèyàn bá tó gúnkè o, tí wọ́n mọ̀ pé tó wọ́n fẹ́ lọ gùnkè Arafa, kò sókè kankan, ìsàlẹ̀ náà ni. Àwọn tán lọ gùnkè ń wá wàhálà káàkiri. Ibi tán ti ká ṣàdúrà ìsàlẹ̀ òkè ni. Ẹgbọ́n, wọ́n kàn fòkè máàkì ẹ̀. Ìgbà Jabalu Arafa, then ìsàlẹ̀. So àwọn kan wà lọ gùnkè káàkiri kan bí kò ní ìdíká gùnkè. Ìsàlẹ̀ gangan ni súnà ibẹ̀, kìí sókè. So a ṣàdúrà ń bẹ̀ yẹn náà. Láti ibẹ̀ tó bá ti tọ́rùn bá ti wọ̀, a ń lọ sí Muzdalifa. A lọ kí Maghrib àti Ìṣá ní Muzdalifa ní àsìkò Ìṣá. Tá bá ṣe tán, a sùn bẹ̀ náà ni. Ẹ̀hẹ́n. Túláàsì ní kéèyàn sì sùn Muzdalifa. Túláàsì ní kó wà ní Arafa. Ẹ̀hẹ́n. Kọ́dà tó bá rẹ̀yàn, bó ṣe pé ìṣẹ́jú 3 ní ó bá gbé dára bàbá yìí. Pẹ́tọ́, ó dára fà, kẹwàá gbé kú kó wá lè gba treatment. Bẹ́ẹ̀ náà ni pé ìṣẹ́jú kan náà ni ó bá Muzdalifa báyìí, kó gbìyànjú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ọjọ́ Mínà tá à ń wí iná, béèyàn wọ́n wà ń bẹ, especially àwọn ọjọ́ Mínà ti ẹ̀yìn ìjọ léyà yẹn, ìjọ léyà àtàwọn ọjọ́ yòókù. So láti Muzdalifa, wọ́n padà sí Mínà. Ní Mínà yóò ṣe, yóò ju òkò, yóò ju méje níjọ́ alákọ̀ọ́kọ́ ní Jamratul Aqaba ní the last one. Báyìí tí ń di Allahu Akbar, Allah, gbogbo bí ṣe ń ṣe nǹkan yóò sì máa ṣe Allah, labbaik Allahumma labbaik rẹ̀ náà. Láti jọ́ kẹjọ yẹn yóò sì máa ṣe labbaik Allahumma, kò ní tí kọ́ tòun títí tí ó fi bẹ̀rẹ̀ sí jùkù. So yóò jùkù jọ méje níjọ́ alákọ̀ọ́kọ́, yóò ju 21 níjọ́ ẹlẹ́ẹ̀kejì, yóò ju 21 níjọ́ ẹlẹ́ẹ̀kẹta. Tó bá fẹ́ dórí jọ́ ẹlẹ́ẹ̀kẹrin náà, yóò ju 21. Tí ò bá dúró, hajj rẹ̀ pé olùmọ̀ lọ sí Mákà. So yóò ṣe jù ní pé níjọ́ alákọ̀ọ́kọ́ yóò ju méje, níjọ́ ẹlẹ́ẹ̀kejì méje yẹn tóòrùn bá ti yọ, ó ti lè bẹ̀rẹ̀ sí jù títí dalẹ́. Níjọ́ ẹlẹ́ẹ̀kejì, àsìkò zúrì gbọ́dọ̀ tó, kó tó bẹ̀rẹ̀ sí jù, yóò jù níbi talákọ̀ọ́kọ́ tí ó kọ́kọ́ meet méje, yóò sún wájú, yóò fèsì kíbla, yóò ṣàdúà. Yóò jù síbi ẹlẹ́ẹ̀kejì náà, yóò sún wájú, yóò ṣàdúà. Yóò jù síbi ẹlẹ́ẹ̀kẹta méje, kò ní dúró ṣàdúà, yóò máa lọ. Yóò wá ṣe bẹ́ẹ̀ náà jọ́ kejì, jọ́ kẹta. Tó bá ti ṣe ìyẹn tán, wọ́n ti bá pa ẹran, ẹran wà lára nǹkan tí ó pa, then yóò kọ́ tìrun rẹ̀ àbí kó dán. Àmọ́ fẹ́ni tó ṣe kó fẹ́ kan ti kọ́ tìrun ní irú umra tẹ́lẹ̀, best ni kó dán rí ní o ti hajj. Because kéèyàn dán rí ní hajj lọ́lá ju kéèyàn kọ́ ti bẹ́ẹ̀ lọ fọ́kùnrin ni o. Obìnrin òṣèré bá wù kó kàn kọ́ ti bí rẹ̀ náà lásán náà yóò ṣe. Ibi hajj àti umra náà ni dídán rí ti jẹ́ ìjọsìn, ló ti jẹ́ súnà. Outside hajj àti umra, dídán rí èsè súnà o. Ó wà lára nǹkan téèyàn lè ṣe ni o. Ẹ́ Àtẹni tó dánrí àtẹni tí ò dánrí, ládàá wọn yàtọ̀ síra wọn outside hajj. Àmọ́ níbi hajj, ẹni tó bá ṣe kó dánrí, òun ó lọ́lá jù tí ó kọ́ tí òun lọ. Lẹ́yìn ìgbà yẹn, tó bá ti jùkò tán, tán pẹran tán, tó dánrí, tó bá rọrùn, ó lọ sí tọ̀wáfù lè fàbọ̀ ní Maka. Tọ̀wáfù lè fàbọ̀ tí ó ṣe, tó bá ṣe, yóò tó sí sáyò náà lẹ́yìn, because tọ̀wáfù ti hajj gangan nù, bó ṣe ṣe fún múra yìí yóò ṣe fún òun náà. Ẹ̀hẹ́n, tó bá ṣe tán, yóò padà sí Mínà padà. Ó gbọ́dọ̀ sún Mínà náà jọ ọdún yẹn. Yóò sún Mínà jọ ọdún jọ aláwọ̀kọ́, yóò sún Mínà jọ kejì, yóò sún Mínà jọ kẹta. Ẹ̀hẹ́n, ìjọ mọ̀ sí bẹ́ẹ̀ náà pé wọ́n máa jùkọ̀ náà ni. Àmọ́ tó bá fi lè ṣe tọ̀wáfù lè fàádọ̀, àbí tó bá fi lè jùkọ́ jọ alákọ̀ọ́kọ́ yẹn báyìí, ó lè ti bọ́ aṣọ ara, gbogbo nǹkan yòókù. Ó ti ṣe àtàhálùl awwal ló ṣe yẹn. Tó bá ti jùkú alákọ̀ọ́kọ́ yẹn, ó lè gé kan, gbogbo nǹkan ta ni ó máa ṣe, ó lè ṣe, àfi kò lè súnmọ́ obìnrin nìkan títí tí ó fi ṣe tọ̀wáfù lè fàádọ̀. Tó bá tọ̀wáfù lè fàádọ̀ sí níjọ́ ọdún gangan, gbogbo nǹkan tán ni ó máa ṣe ló lè ṣe ní nǹkan tó tọ́ fún tẹ́lẹ̀ ní ṣíṣe. Tí ó bá ti ṣe tọ̀wáfù lè fàádọ̀ ní ọdún gangan, yóò ó lè defy ìdìgbà tí ó padà sí Maka. Bá dé Maka, yóò lọ lè ṣe. Tó bá ti ṣe tán, tí ó bá sì ṣe náà ńkọ́, aṣọ lé ní ó fi ṣe, kò nídìí. Tó bá ti ṣe léyìn tán, tó kàn kù lásán ni pé the last tawaf tí ó fi dágbére fún Kaaba. Last tawaf tí ó fi dágbére fún Kaaba, òun ò nídìí sáyò. Ẹgbọ́n tẹbá tó ń sìn tẹbá tó tọ̀wáfù mẹ́ta la describe by tọ̀wáfù tí Umrah, òun ní sáyò lẹ́yìn. Tọ̀wáfù lè fádọ̀, òun ní sáyò lẹ́yìn. Àmọ́ tọ̀wáfù dágbére kò ní sáyò lẹ́yìn. Kéèyàn kan ṣe tọ̀wáfù, ìtumọ̀ ẹni kí yóò jọrọ àwọn tọ̀wáfù tẹ́ tí ń ṣe constantly láàrin ẹ̀hẹ́n, but àníyàn ni ó kàn jẹ́ yàtọ̀ pé tọ́ eléyìí, gbogbo àwọn èyí tí ó gbókù tí mo ń ṣe yẹn kìí sọ̀rọ̀ àyàn lórí mi, àmọ́ eléyìí mo fẹ́ ṣe the last one tí fi máa fi lọ ilé. Èyàn sì kó súnmọ́ wà tí ó máa lọ ilé. Èyàn bá ti ṣe tọ́tọ̀, èyàn sì bẹ̀ lọ́wọ́ ọba pé Ọlọ́run kó gba ìjọsìn mi. Kò sí báàdì kéèyàn sọ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ tó ń pàdé, jẹ́ tó wá báyìí next year. Ọlọ́run ọbọ̀ òkọ́ kéèyàn bí ìròrí ayé àtọ̀. Ọ̀kan bẹ́ẹ̀ náà àwọn afá, Sufyan ibn Uyayna rahimahullah, ní àwọn afá bí àwọn afá ẹgbẹ́ Imam Malik ni, 70 times ló ṣe hajj. Gbogbo ọdún tó sì lò láyé, ká sọ pé bóyá bí 90 àbí 91 àbí 89, 89 àbí 90 ló lò. Tọ̀ bọ̀ bí nǹkan ọmọ Mọ́kà lòun, ó wá ní níta tó bá ti dé báyìí náà sí hajj, wọ́n sọ pé Ọlọ́run lákùn jẹ́ tó wá báyìí wọ́n ti ń bọ̀. Ó ní gbogbo tó máa sọ Ọlọ́run máa ń gbà. Ọlọ́run wá ṣe dé nígbà tó wá di 78 time, òun wá fẹ́ tọrọ pé Ọlọ́run tó bá lọ́nà oníbọ̀ yìí parí, ojú wá tí òun pé ah, olójú tí òun pé ah, ó ti pọ̀ jù. Sọ ọdún ilé yẹn náà ló kù. So ẹ dákun, àwa tọ́lọ́run bá bá ṣe rọrùn fún tán lọ sí hajj, àkọ́kọ́ wọn ni pé ó fẹ́ kan tí wọ́n á privilege wípé àwọn ìjọsìn tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí ò lè rí ṣe làwa rí ṣe. Bẹ́ẹ̀ mẹ́ta náà lọ́pọ̀lọpọ̀ mùsùlùmí máa ń rí ṣe: tawhid, ìrun, àtàwẹ̀. Àwọn díẹ̀ ni wọ́n máa ń rí méjì yòókù ṣe. Àwọn díẹ̀ yẹn, ibi tí yóò ti mọ̀ pé aláìmoore lèyìn ó jẹ́ nígbà tó ṣe pé wọ́n tó ń rí méjì yẹn ṣe, ìwọ ló tún wá ṣe lọ́nà. Ọpẹ́ ló yẹ kéèyàn dú. Àwọn mùsùlùmí tí wọ́n ń yọ zàká tó fẹ́ kan tọ́lá yọ zàká kò kéré, because owó ló hajji, owó ló bá. So ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run bá fẹ́ kan fún wọn lówó, ó wá fẹ́ kó ṣe ìbádà tó nídìí owó. So kéèyàn tó wá ìyàwó ọmọ Ọlọ́run lọ́wọ́ mẹ́, àìmoore lómi. Àmọ́ kò sí tó fà ju wípé torí pé nǹkan ti dẹkùn lọ. Tàbí kò bá sí flight, tí ò sí train, tí ò sọ́kọ̀ ju omi, ẹ lè rí ẹni tó jẹ́ tí ò kọ́ lọ́wọ́ bá kókó sí hajj, because wàhálà yóò ti pọ̀, kò ní ṣe láíláí. Torí pé ìdẹ̀kùn rẹ̀ ó jẹ́ kó sẹ́ kó ti fẹ́ sọ́dọ̀rọ̀ owó nìkan, ara gangan ni lẹ́ẹ̀kan fi ṣe jù bọ̀ tó ti dowó nìkan, owó nìkan wá láwọn èèyàn tán wá lówó ni wọ́n abuse. Lọ́sẹ̀ béèrè ní sí pé nígbà tán bá lọ́mọ olórin ilé èèyàn olóòrùn lọ sí hajj, ilé lọ kò yí kí òun pèsè kankan, àmọ́ nígbà tó ti dọ̀rọ̀ owó, Lọ́dàkùn, Ọlọ́run bá kó gbà lọ wa, kó lò sábàbí dáadáa fún wa, kó ṣe hajj wa ní hajj mabrur, hajj tọ́lọ́run bó gbà, kó lò sábàbí fún wa láti fi pèsè wa rẹ̀, kó lò sábàbí dáadáa fún wa láti fi jẹ́ ká súnmọ́, kó lò sábàbí dáadáa fún wa láti fi kó yọ́nú sí wa, àtàwa àtàwọn òbí wa, àtàwọn ìyàwó wa, àtàwọn ọkọ wa, àtàwọn ọmọ àti gbogbo àwọn tá a fẹ́ràn àti gbogbo mùsùlùmí. Ọlọ́run bá kó ṣe wá ní imaman lil muttaqin.
Àmín.
Kó wá gba hajj wa, kó sì yọ́nú sí wa. Inshallah, tó bá yẹ question máa lọ. Subhanakallah wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullah. Jazakumullahu khairan. Inshallah, kí Ọlọ́run bá kó járí àwọn olùmọ̀ wa pẹ́ lórí dáadáa. Inshallah, a tún jọ lọ náà ni wọ́n tún máa bá wa sọ àwọn kan míì tá a bá tún dé Maka, Madina, inshallah. Ìbéèrè tí èmi kọ́kọ́ fẹ́ béèrè sà, kí n tó fún wa láwọn information, pé ṣé wọ́n lè bá èèyàn jùkò ká ní èèyàn ní agbára àti rìn lọ sọ̀kò, ṣé wọ́n lè bá èèyàn sọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè bá yàn jùkò. Ẹwọ́n tẹ́yìn bá wà ní situation tẹ́yìn ò lè jù fúnra yẹn, àmọ́ kì í ṣe báwọn èèyàn ṣe máa ń sọ bí pé wọ́n bá wọn obìnrin jùkò lọ. Obìnrin ló jùkò tiẹ̀, obìnrin tóun náà bá wíìkì dé pé kò lè jùkò. Kì í sọ̀rọ̀ pé àwọn ọkùnrin láwọn máa kókò lọ́wọ́, àwọn láwọn bá obìnrin ju tiwọn, kó kálukú ju tiẹ̀ ni. Àmọ́ obìnrin tí ò lè jùkò, ọkùnrin tóun lò lè jùkò, ẹ́ wọ́n lè bá jùkò. Bọ̀ fẹ́ni tí ó bá bá jùkò yẹn, tó bá kó náà bá ṣe hajj, yóò kọ́kọ́ ju tiẹ̀ náà tó ju tẹlómi. Àníyàn ní pípọ̀ òkú lágbájá mo jù láwọn àlá.
Naam, jazakumullahu khairan. Nítorí pé ẹsẹ̀ tí a máa ń rìn lọ síbi oko, ara àwọn iṣẹ́ tó le jù níbi hajj, òun náà ni tá bá ń lọ jùkò. Òun náà ni èyí tó fẹ́ le jù, eléyìí tó ṣe pé a máa rìn bí go come is like 7 kilometer ní àlọ àtàbọ̀. So ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn tá fẹ́ lọ sí hajj, kí á gbìyànjú àwọn ìrìn kankan díẹ̀díẹ̀ ní ìsìn bí exercise, so that a ní sọ pé ẹ bá mi jù. Ní last year, àwọn ìyá wa kan ibi báyìí náà ni wọ́n wá, wọ́n ní à bó làwọn ṣe jùkò. Mo ní lágbára Ọlọ́run, ẹ jùkò. Nígbà tá a dé Mọ́kà, wọ́n ní bó la ṣe jùkò ká tó bẹ̀rẹ̀ hajj? Ní ẹ jùkò lágbára Ọlọ́run. Àgbogbo bó ṣe kémi àti kájọ lo odidi ọjọ́ kan, ẹ lọ díẹ̀, ẹ jókòó díẹ̀. Wọ́n ṣáà ń pe Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́, àwọn ìyá tó fẹ́ jùkò yìí, torí pé ṣe wọ́n pé ara Nàìjíríà gbogbo wa la máa fẹ́ ná tán. Mo sanwó fún yín náà, iṣẹ́ yìí ní kẹ́ tẹ̀lé mi lọ jùkò, kò sí wàhálà. La wá kúrò ní Muzdalifa, kò sí mọ́tò of course. Àwọn rìn lọ sí yọ́ndà tẹ́ǹtì wa ní Mina. Ká tó dé tẹ́ǹtì wa fẹ́ lò 5 hours. Ká tó dé tẹ́ǹtì wa, bọ́ bá rìn díẹ̀, wọ́n á jókòó díẹ̀. Gbàtà wá dé tẹ́ǹtì, mú wá ṣe sájà, Ọlọ́run ṣe o, àti dé tẹ́ǹtì, bóò ní òkú báyìí? Wọ́n ní àfọlọ́ọ̀bẹ̀yà fàṣẹ ilé bá wa ju ní alhamdulillah. Wọ́n ní à Ọlọ́run ṣe o, ẹ̀kọ́ wa. Mo yá gba gbogbo ẹ̀ lọ́wọ́. Kódà wọ́n kí mi lójoojúmọ́, ẹ ti ju tèmi. Mo tún wọ́n pé kó má dọjọ́ kejì kan tó láwọn fẹ́ lọ wọlé, ẹ̀yin ò lè lọ ju kankan ríwá yìí o. Torí pé ibi tá a ti máa ń jùkò yẹn ó jìnà. So ó jìnà, ká pípẹ́ ọkàn wa lẹ́sìn, ó jìnà. Ṣùgbọ́n kìí ṣe ìrìn téèyàn ò lè rìn, ìrìn tí gbogbo èrò pọ̀ tó rìn ni.
Téèyàn ní fíìlì.
Téèyàn ò ní fíìlì ẹ̀ púpọ̀ pọ̀ wọ́n rìn. Èèyàn ò ní fíìlì ẹ̀ púpọ̀, ṣùgbọ́n èèyàn ó fíìlì ẹ̀ díẹ̀. So olóyẹ pé ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn máa ń mú dání lọ sí hajj, òun ni Vaseline, torí ìbòtán, especially fọ́kùnrin. So ẹ ti rọ́kùnrin lẹ́wà tí rí wọn wájú, ìbòtán ti mélè. Oníkálukú ò sì ríra wọn, oníkálukú ló ń lọ lọ ẹ̀. So a lọ jù kò bí nílá. So Ọlọ́run ó fún wa gbogbo alálàáfíà. Ṣùgbọ́n kéèyàn máa fọ́ sí ààrẹ jù Tó bá ti mọ̀ ipé àlàáfíà àwọn ògbé o. Bàbá kan sọ́ngbà tá wà ní ọmọra, ó ní à wọ́n ní ẹjá lọ haram. Bàbá yẹn ní ìlọ́lọ́sàn yìí. Ah, wọ́n ní kí ló dé? Ní à maka kó kàn ṣubú báyìí lásán, jànásà bẹ̀rẹ̀ ní. Ah, ibi táwà yìí, àkọ́kàn ṣubú báyìí lásán, jànásà bẹ̀rẹ̀ ní. Ah, next available sọ láti ní kẹ́ kìí ṣe tó pẹ́ àwọn ní à ẹ̀ṣẹ́ àmì ogún ọ̀rọ̀ ṣe díẹ̀ díẹ̀ rẹ̀. Next available sọ láti báyìí, wọ́n ti bólú ẹ lọ. Kò ní rí bẹ́ẹ̀ bí ìdílà Ọlọ́run ṣọ́ gbogbo wa lọ. So ká má ṣọ̀lẹ, ká sì má ṣe ju ẹ̀mí wa náà lọ. Ìtagbára wọn bá ti gbé, ká sọ pé ẹ̀wò, èmi ò lè lọ jù kò lè ní, ẹ bá mi jù kó má di pé tó ṣe. Ṣùgbọ́n ó dáa kí gbogbo wa náà ká. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ náà ni pé ká gbìyànjú ká gbọ́rọ̀ sáwọn tó ń kó wa lọ lẹ́nu. Ṣéèkì sọ kankan, súnà táwa náà fẹ́ òun ni pé kílẹ̀ mọ́ ní on the 8th of the Hijjah ká tó lọ sí Mina. Súnà tó wù àwa náà ní o. Ṣùgbọ́n ṣe ríṣẹ́ hajj, you are subjected to àwọn tó ń kó mọ́tò wa. Àwọn ni wọ́n determine ẹ. Nígbà míì wọ́n á kó mọ́tò yẹn wá ní òru, ẹ máa máa sùn báyìí ní aago 1, wọ́n á ní mọ́tò ti dé o. Ah, súnà ní pé kílẹ̀ mọ́ náà, báwo lẹ ṣe máa kó wa lóru? Àwa náà máa ń ṣe àwọn agídí yẹn. Ṣùgbọ́n tí mọ́tò yẹn bá ilé fi yín lẹ̀ tí ò kó yín lásìkò yẹn, táìmù tí yín ti lọ. Tó bá ti ẹ̀ fẹ́ padà wá kó yín, ah, ó lè jẹ́ ìṣá lálẹ́. Ó ti ṣẹlẹ̀, ó lè jẹ́ ìṣá ní alẹ́ láago 8, táwọn èèyàn tí ẹ̀ ti gbàgbé pé àwọn wà Mínà tán ti sùn gan. So ọ̀pọ̀lọpọ̀ ọgbà a ṣe sùúrù eléyìí. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ last year, bí aago 1 náà wá kó wa. A máa ń bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kan tí ẹ̀ jẹ́ kílẹ̀ mọ́ kan tó wá kó wa. Ṣùgbọ́n tó bá ti wá kó wa lóru, a ní choice, because ní 2023, ẹsẹ̀ ni àwọn ọmọ ìyá wa kan fi rìn láti Mákà dé Arọ́fà. Was like 21 kilometer or 22 kilometer. Lójú ọ̀nà alúzẹ̀ nìkan. So ọ̀rọ̀ hajj ó ju ẹ̀mí ìfẹ́ gbọ́rọ̀ lọ. Ah, wọ́n taxi gbèyàn ní Mákà nígbà hajj o, pé taxi wá gbé mi lọ Àràfá, taxi ò ní gbé yín o. Nothing tó máa gbé ju àwọn bọ́ọ̀sì tí wọ́n ti approve lọ tí ó gbé yín, because àwọn ọ̀nà yẹn they are approved. So hajj ò kí ń ṣe nǹkan téèyàn ò ní gbọ́rọ̀ sí àwọn tó kó lọ lẹ́nu. Bí ìdìnlá àwa náà gbogbo súnà la fẹ́ràn ká ṣe, a sì bí Ọlọ́run ọba kọ́lọ̀ jẹ́ àrí ṣe. Ṣùgbọ́n èyí tó bá ti jẹ́ pé súnà náà ò sọ pé a lè ṣe, then a ní fìyẹn pa hajj wa lára. Bí kí ní ṣe ká wá kó wa ní Mínà lóru, bọ́n ṣe máa ń kọ́ àwọn ẹlòmíì. Ara problem tó tún máa ń bẹ ni pé àwọn èèyàn kan ti lọ látòru, gbogbo tẹ́ǹtì àti bẹ́ẹ̀dì tẹ́yìn sanwó fún, gbogbo ẹ̀ ni wọ́n sùn. Ẹ̀yin tẹ́ wá dé láàárọ̀, ẹ wá sùn ta. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa débi pé even the tent ó ti máa wà occupied, ẹ kàn máa sùn káàkiri náà ni. Ẹ jọ̀ọ́, ṣe rí àjìtá ń lọ, ìmúfọlọ́n bẹ̀ wá, ẹ jẹ́ á mú sùúrù dání o. Mo fọlọ́n bẹ̀ wá, ẹ jẹ́ á mú sùúrù dání o. Iṣẹ́ hajj ìtagbára ti wá ká ó kéré nínú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. Agítágbára wọn ò ní ká ló pọ̀ jù pé a eléyìí wọ́n ti gbé bẹ́ẹ̀dì síbẹ̀, wọ́n ti gbé síbẹ̀. Ṣùgbọ́n bí ìdìnlá àti make provision fúnra wa appropriately. Gbogbo ẹni tó bá ti ní visa lọ́wọ́, wọ́n ti make appropriate provision fún. Saudi ti make ẹ̀ fún gbogbo ẹ̀ tí, but exception lè wà tàbá débẹ̀. So ká ṣe sùúrù tó pọ̀. Àwọn tàbá mọ̀ ipa ní medical kìíní kan tá ń lóògùn, for example, ẹni tó bá ní high blood pressure, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á di ògùn wa dání, ẹ má jẹ́ á gbàgbé ẹ̀ sílé. Ẹ jẹ́ á di ògùn wa dání. Àwọn tá bá ní wọ́n ìta paracetamol Maka, Àwọn sábà ní malaria, so bóyá paracetamol ní àbógùn kan tó wáyé pé nǹkan ta máa ń lò ní kàmùdání, ó dáa. Tó wáyé pé tó máa ń lògùn yẹn ni kó ní doctor's prescription in case there is any problem in the airport, a lè na doctor's prescription sí wọn. So àwọn nǹkan yìí, ẹ jọ̀ọ́, kí a gbìyànjú àkáṣe bẹ́ẹ̀, kọ́lọ̀wọ̀n bá kí ó ṣe ní ìrọ̀rùn fún wa. So àwọn nǹkan tá a máa kó dání, a ti ń sọ fúnra wa lórí group, a sì tún máa sọ gbogbo ẹ̀ fúnra wa. Ọjọ́ tá ń lọ ní on the 16, àwa kan lọ ní 16, àwa kan lọ ní 17th, inshallah. So àwa tá ń lọ ní time flight wa is 8 what? 8:50. Mo advice wa ká dé airport láago 4. Ṣe láago 4 tẹ́ ti débẹ̀?
Ṣé 8:50 lálẹ́ àbí?
8:50 lálẹ́. Ẹ ti dé airport láago 4. Tẹ́ bá dé láago 4, max ó pẹ́ jù nìyẹn, kẹ́ tó tò, kẹ́ tó ṣe kíní wọlé, yóò ti aago 7 gan lè lù kẹ́ tó tò wọlé, kẹ́ tó débi tẹ́tí. Nígbà míì èyàn á débẹ̀ 3-4 hours before, èyàn á sì sáré. So ẹ farabalẹ̀ so that kẹ́ ẹ ṣe gbogbo tẹ́ fẹ́ ṣe. Nígbà míì wọ́n lè náà fẹ́ confirm visa yín, kò sí network. Gbogbo kíní yẹn ni ẹ jẹ́ àṣemọ́. Ká débẹ̀ ní ó pẹ́ jù 4 p.m. Tá bá ti débẹ̀, ká mú yellow card wa dání, ká mú international passport wa dání, ká sì print gbogbo àwọn kíní yẹn ló dáa ju ká máa fi fóònù wa hàn wọ́n lọ. In case tí fóònù wa bá kú, so that our document is with us. Ìyẹn náà ni ó better pẹ̀lú nǹkan ìrìnàjò tá fẹ́ lọ. Abẹ́ Ọlọ́run Ọba bi mannihi wa karamihi, Ọlọ́run Ọba kí ó ṣe ní rọrùn fún mi àti yín láti lọ. Tá bá wá lọ, kọ́lọ́run Ọba kó ṣe ní tá padà dé láyọ̀, kó wá ṣe ní hajj mabrur, kó gbà ní jọ́sìn fẹ́ kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tá a wà ń bí náà tó ń wọn àwa náà, Ọlọ́run Ọba kó ṣe rọrùn fún wa o. Ọlọ́run Ọba kó ṣe rọrùn fún wa o. Ṣáàlà tí a bá rí ìbéèrè méjì péré, kí a má gbára lásìkò mọ́, so that àwa tá bá jẹ́ hujjaj, a sì ní àwọn kankan tí a sì fẹ́ bára wa ṣe, so that we can do it, kí oníkálukú lè padà sí àyè wọn. Ṣé a rí ìbéèrè tó ṣe pàtàkì tó ṣe pé a gbọ́dọ̀ dáhùn níbí? Náà tí ó bá sí béèrè tó ṣe pàtàkì pé dandan ni ká dáhùn níbí, pé a lè béèrè lórí, a sì lè máa bára sọ̀rọ̀ lórí group, then ṣe.
No problem.
Ó ti
Mo rántí kìíní kan tí mo fẹ́. No, ó dà kó ti, I think ó ti. Any other thing, pẹ̀lú ògo Ọlọ́run, àjọ ń lọ náà ní Ọlọ́run jẹ́ ká Ọlọ́run kó gbà. And a sì ní ample time, and at every stage náà ni wọ́n sọ fún wa ń tá a ṣe. Gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, ẹ dákun, rare privilege ní hajj wà very very important. Tó fún mi, kì í privilege owó nìkan mọ́ sọ. Kò sí ó ṣe òkèèyàn lówó tó, a lè ṣe tọ̀wáàfù mọ́sálásí báyìí, àbí kéèyàn ní àtọ̀wáàfù wù mí ṣe, ó lè ṣe Central Mosque Ìlọrin, ó lè ṣe Central Mosque Èkó, ó débẹ̀ yẹn náà ni. Ẹ̀hẹ́n, kéèyàn wá ní opportunity yẹn pé èèyàn lè ṣe tọ̀wáàfù, èèyàn tó wá dànù. Ẹ̀hẹ́n. Then ká sì tún pẹ̀lú nǹkan tán sọ náà, tá a bá lọ, àmọ́ bí wẹ́dà ṣe rí. Tá a bá ti ṣe umrah tán, àwọn ìjọsìn tá a bá ṣe fún torí pé hajj ń bọ̀ wá, ká má lora wa kọjá. Ẹ̀hẹ́n. Tá a bá mọ̀ sàwọn tọ̀wáàfù tá a máa ṣe, ẹ jẹ́ ká máa jẹ́ pé bí ọwọ́ àárọ̀ tó rùn ò tí ràn, lẹ́yìn ìrọ̀lẹ́ tó rùn ti set. Ẹ̀hẹ́n. Kéèyàn má lọ lè ṣe agbárí rẹ̀ sórùn rú àwọn ohun Middle East ní ó lágbára o. Ọwọ́ lágbára, kìí ṣe bá àwọn ibi táwọn ń bíbà yìí o. Torílẹ̀ lásìkò tó rùn máa ràn, haramu máa ń free. Àwọn kan wà ní pípẹ́ báwọn fẹ́ sún mọ́ dájá lásìwádà gírí kan, tágbára rẹ̀ bá gbé, bágbára rẹ̀ bá gbé mọ́ try rẹ̀ o. Ọlọ́run ṣe dáadáa. Ọlọ́run gbogbo.
Àmín. Náà.
Fẹ́ confirm fún àwa tá à ń lọ ní 17, since ẹ sọ pé 16 lẹ́yìn lọ, pé bóyá lè ní contact wọn àbí ká rí wọn physically bí a lè bóyá.
Inshallah. Inshallah, tí a bá ṣe gbogbo ètò tán, a gbọ́dọ̀ mọ́ra wa at least before the day, so that a bá ríra wa ní airport, a ní alájẹ mi, inshallah.
Tí a bá ti ṣe ilé ìtàn, a ṣe family meeting àwa tí ó kù, inshallah. Jazakumullah khairan. So lastly, Sheikh, kí ni encouragement àti máa kírun ní haram fún àwọn àsìkò yẹn tá a bá wà ní hajj?
Now, bí n pé Madina làkọ́kọ́ ni Anábì sallallahu alaihi wasallam, Anábì kò yé wa wípé salatun fi masjidi hadha, mọ́sálásí òun yìí, bí a bá kírun kan bẹ́, ó lóore ju 1000 ìrun bí a kí mọ́sálásí mi. Madina ò sí ìlú tiwa, sóbi tó wà náà nù.
Madina náà ní Ìlọrin, Madina tó Ìlọrin.
Madina ò sí ìlú tiwa, ibi ẹyọ kan tó wà náà. Madina tànábì ní sọ̀rọ̀ ìlú wa, Madina tó ń kálukú lọ káàkiri o. Ẹ̀hẹ́n. So torí náà bàbá ti wà ń bẹ, ẹ jẹ́ ká maximize, ká kírun, ká kí jàmá ń bẹ, ká kí náfìlà ń bẹ, ká kí. Ṣe wá rí bí tí Madina ṣe wá rí yẹn, ládá tó wá wà wípé kéèyàn wá kírun ní Masjid Haram ní Maka, òun wá tó jẹ́ 100,000. So òun náà lè máa fi rí pé tẹ́ bá gbọ́ wọn bá àwọn afẹ́ gba hòtẹ́ẹ̀lì wa kó súnmọ́ Haram, gbogbo nǹkan yìí làwọn èèyàn fẹ́ benefit ń bẹ. Ká gbìyànjú ká kírun, ká kí Kùránì ń bẹ, ká yan náfìlà ń bẹ. Nǹkan sì ti rọrùn dáadáa nísìnyí. Ká má sọ̀lẹ̀, ká sì má ṣàṣejù. Ká má sọ̀lẹ̀, ká má ṣàṣejù, ká ṣe ìjọsìn ní kó mọ́ di pé tí ó mú wa lọ́kàn jù ní pé bó làwọn ará ilé ó ṣe mọ̀ pé èmi ní ìjọsìn ni. Ká kírun bẹ́ẹ̀, ládàá ní Masjid Haram jẹ́ 100,000 ìrun ní mọ́sálásí mi, sí mọ́sálásí Ànábì jẹ́ 1,000 ní mọ́sálásí mi. So gbìyànjú rẹ̀, kádẹ̀bí Ọlọ́run ọba pé kọ́nà fún wa ní halawatul iman, adùn ìjọsìn fọlọ́. Ṣẹgbọ́n bá gbàdúrà yìí, tí ẹ bá rádùn ìjọsìn fún, bí ẹ bá délé, èèyàn ó jẹ́ pẹ́. Àwọn ìjọsìn táwọn ṣe nínú kan yóò mọ wù wá ṣe kọ́ra tó fẹ́ lékún lẹ̀. Ara kan tẹ̀ máa ń tọrọ ní hajj, nǹkan tí ó last yá yìí, kò sì gbádùn rẹ̀, kọ́nà jẹ́ kádùn yìí wá continue. Then it's also an opportunity for us to establish a personal relationship pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run bá mọ everybody wa, ó sì tún mọ ẹni tó tún wà tó wá sí hajj náà pé Ọlọ́run, èmi mo dé yìí o. Ó sì mọ̀ kọ́dà ká tó sọ, Ọlọ́run sì lọ ń gbàdúrà rẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé ń sin jọ́tọ̀ bá fún ọlọ́pọ̀ títí nǹkan kékeré láti béèrè. Ẹ̀gbọ́n ẹ̀ á béèrè gbogbo ẹ̀ náà sí ìrọ̀pẹ́ nìkan lè ṣe wá sí kẹ́nìkan má béèrè owó wa. Owó yìí ṣe kò sí owó yìí náà yẹ, ṣùgbọ́n náà ok, ṣùgbọ́n dákun, ká tọrọ àlìjánà, ká tọrọ ìyọ́nú Ọlọ́run, dẹ́n ká wá tọrọ fún ìlú wa náà. Ẹgbọ́n ilé ìmọ̀ lọ́kọ̀ jíjà ìsàdúrà, àwọn àdúrà tí ó máa ní rípú ìfẹ́ mọ́túlá ìfẹ́ lèyàn máa ń tọrọ, kìí sàdúrà tí wọ́n nìkan ó jẹ. Ẹ̀hẹ́n, pẹ́tọ̀ àwọn olórí wa yìí náà, ìlú tiwa lọ́nà jẹ́ ó dá, ọlọ́nà kó gáìdì wọn. Ẹ̀hẹ́n, ọba sí wá ní wọ́n náà bá délé nǹkan ó ṣe láti tọrọ fáwọn òbí wa náà, tọrọ fáwọn ìyàwó, àwọn ọkọ wa, gbogbo mùsùlùmí. Ká tọrọ fún ìlú tó kálukú náà ti wá. Wọ́n sì rà tọrọ àwọn nǹkan mi. Ọlọ́run bá yóò gbà lọ́wọ́ wa, yóò kà wá sínú àti ó yọ́nú sí, yóò kà wá sínú àwọn tí ó tàn mọ́lẹ̀ rẹ̀ sí, yóò kà wá sínú àwọn tí ó tó ń ṣe wọn, yóò ṣe hajj wa ní hajj mabrur, yóò sì jábà dáadáa, mímú àtàláfíà yóò fún wa, yóò fún àlùbáríkà sí tó fún wa, yóò ṣe bí ìta tí ó mọ̀ yọ́nú sí méjì àmọ́ ṣe kúlẹ̀ wá sàlámà lè wá rọrùn fún wa. Ṣáà dákun, àwọn ọmọ fẹ́ bèèrè.
Náà.
Ayéjòkó, àwọn ayéjòkó, ẹjòkó. Sallallahu alaihi wasallam.
A dúpẹ́ lọ́wọ́ àwọn dáàdì wa wọ́n fún wa ní lecture. Ìbéèrè mi ni wípé ọmọ sáfùn láti lọ sí Hajj, ṣùgbọ́n ní Mẹ́dínà yìí, ṣé mọ̀ pé Ráúdà Ayé ẹ̀yin ọkùnrin ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ máa ń lé àwa obìnrin. Is there any provision the organization tó kó wa lọ wọ́n ṣe fún àwa obìnrin tó jẹ́ pé a máa lè débẹ̀? Because I happen to be welfare for Lagos State Pilgrims Board ní time Abiola. So lẹ́yìn pé mo ti lọ yẹn, so the following year tá wá lọ, kò sí provision. So wọ́n bá àwọn obìnrin tí wọ́n wà ní ọ̀dọ̀ wa, so èmi ni máa ń lead wọn lọ. So is there any provision? Because ibi tá a bá wà bá jìnnà sí, kò ní rọrùn kí á wà ní torí gbogbo wa obìnrin máa fẹ́ mo rí pé àjù six lọ.
Ẹjù bẹ́ẹ̀ lọ, àwọn kan ò sí bí.
Okay. So any provision for us? Toró mú wà káwa náà lè ra ọ̀gá.
Ọ̀yá.
Naam, ẹ ṣeun, Alhamdulillah, salatu wassalam. Ẹ rí pé kí ní application tí ta bá ṣe tán, gbogbo àwọ̀ àwọn application wa yẹn, so wọ́n ti fi women náà síbẹ̀, so provision náà wà fáwọn obìnrin náà ní around, inshallah. So àwọ̀ application yẹn, èyí tá bá ti mú, àwọn tá bá ti rí mú, àwọn tá bá ti rí mú, àwọ̀ bá ṣe ṣe, inshallah. Ọlọ́run bá ó ṣe Ọlọ́run fún wa. Náà. نعم، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله.
Ṣé ẹ yọ̀ǹda mi, àwọn kan bẹ tí mo fẹ́ attend sí torí àwọn meeting ṣe kò ní ìkànnì.